Gbọ́dọ̀ fò wọnú ìlú Ìbàdàn, èèwọ̀ ni.
Ẹ̀yin ọmọ Ìbàdàn, iṣẹ́ ń gbọ́ o.
Bí ẹyẹ gúnugún bá ń fò lọ, tó bá kù díẹ̀ kó fò wọnú ìlú Ìbàdàn, àtẹ́gùn yóò sì gbígba ọ̀nà ibòmíràn lọ, nítorí pé èèwọ̀ ni, kò gbọ́dọ̀ fò wọnú ìlú Ìbàdàn rárá.
Àṣẹ Elédùmarè ni, ìjìnlẹ̀ ẹbẹ̀ gangan nu.
Ìdí tí ẹyẹ igúnnugún kò fi gbọ́dọ̀ fò wọnú ìlú Ìbàdàn ń bọ̀ lọ́nà tẹ̀tẹ̀tẹ̀, nítorí pé ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí kí ló fà á tí ẹyẹ náà ò ṣe gbọ́dọ̀ fò wọnú ìlú Ìbàdàn. Ẹ kú ojú lọ́nà.
Iṣẹ́ ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ẹ̀, ẹ máa retí ẹ̀.
Ẹ wò ó, ìdí tí a kì í fi jẹyẹ igún ni wípé ìránṣẹ́ àwọn àgbàlagbà ní í ṣe.
Bẹ́ẹ̀ ni.
Àwọn àgbàlagbà á máa rán níṣẹ́ nínú ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, òdodo ọ̀rọ̀ ni.
Ìdí mìíràn tún ni wípé ẹyẹ yìí burẹ́wà púpọ̀ púpọ̀, ó sì tún jẹ́ ẹyẹ tó máa ń jẹ ẹbọ. Ẹ wò ó, àwọn àgbàlagbà á máa yíra padà di ẹyẹ gúnugún tàbí kí wọ́n wọ́n ẹyẹ yìí láti lọ jẹ ẹbọ, tí èyí sì túmọ̀ sí wípé irú ẹbọ tí igún tàbí ajá tàbí ẹyẹ mìíràn bí ẹyẹ òwìwí bá jẹ, irú ẹbọ náà ti fín, ó ti dà, ó sì ti dóde ọ̀run gúregúre.
Ẹbọ ti dóde ọ̀run. Kábíyèsí Olódùmarè.
Èyí ló sì fà á tí àwọn bàbá wa fi sọ wípé igúnnugún ní gbẹ́bọ dóde ọ̀run.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ wò ó, ọ̀kan pàtàkì nínú ọ̀nà téèyàn lè gbà láti dá ẹyẹ igúnnugún mọ̀ ní wípé ó jẹ́ ẹyẹ tó pa lórí.
Bẹ́ẹ̀ ni, ó pa lórí lóòótọ́.
Mo ti sọ ìdí tí ẹyẹ gúnugún fi pa lórí nínú fọ́nrán àdìtú tó wà lára ẹyẹ àkàlàmàgbò, nítorí pé ọmọ ìyá làwọn méjèèjì.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ díẹ̀ gbọ́, ẹ lọ wo fọ́nrán àdìtú tá a sọ nípa ẹyẹ àkàlàmàgbò.
Ẹ wò ó, abo ẹyẹ gúnugún a máa pọn ọmọ rẹ̀ sẹ́yìn tó bá fẹ́ fò lọ síbi tó jìnnà. Ọ̀nà tí a sì máa ń gbà dá abo mọ̀ yàtọ̀ sí akọni yìí. Lẹ́yìn ẹyẹ àkàlàmàgbò, kò sí ẹyẹ tó lè fò tó ẹyẹ gúnugún lórílẹ̀ ayé o. Ẹ wò ó, ẹyẹ gúnugún a máa fò wọnú sánmọ̀ lọ téèyàn ò sì ní rí mọ́ lójú ọ̀run.
Kábíyèsí Olódùmarè, tó tó rẹ wọba o.
Àwọn bàbá wa nílẹ̀ káàárọ̀ òjíire a máa lo ẹyẹ yìí fún ọ̀pọ̀lọpọ̀ ìṣègùn. Àkókò tí kó wa ní pápámọ́ra tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń bá fún wa ní àwọn ìṣègùn tí à ń fi ẹyẹ gúnugún ṣe nílẹ̀ káàárọ̀ òjíire.
Bó tiẹ̀ jẹ́ ọ̀kan ò tiẹ̀ já sọ fún wọn, já ṣe ọ̀kan fún wọn dákun.
Ó dáa náà, béèyàn bá rí ẹyẹ gúnugún tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pa, èèyàn tútù, èèyàn ó gba gbogbo nǹkan nú ẹ̀ sínú agbada kan.
Ṣé ń gbọ́, gbogbo nǹkan nú ẹ̀ pátápátá, ìfun, ẹ̀dọ̀, abọ́dì, òróǹro.
Èèyàn ó gba gbogbo nǹkan tó wà nínú ọ̀nì tó lóyìnbó ń pè ní crocodile. Èèyàn ó gbà sínú agbada yìí bákan náà.
Gbogbo tí ń bẹnu ọ̀nì náà á gbà sínú agbada bákan náà.
Èèyàn ó wá wá egbò igi ọsàn wẹ́wẹ́, èèyàn ó gé kéékèèké, èèyàn ó wá ewé àfìrìn tútù tàbí gbígbẹ, á kó sínú agbada yìí pẹ̀lú.
Ẹ máa kọ́lẹ̀ o.
Èèyàn ó wá wá ọ̀gà gbígbẹ kan, gbogbo nǹkan inú àkùkọ adìyẹ, gbogbo nǹkan inú abo adìyẹ, gbogbo nǹkan inú pẹ́pẹ́yẹ, á ó kó gbogbo ẹ̀ sínú agbada yìí pẹ̀lú.
Ṣé ń gbọ́?
Èèyàn ó wá ògùn òtóyọ̀, á ó kó lé lórí. Ọ̀rọ̀ agogo, ọ̀rọ̀ abẹ̀bẹ̀, ọ̀rọ̀ ẹnu òpìyè àtàwọn nǹkan míì nílẹ̀ káàárọ̀ òjíire, èèyàn ó jó gbogbo ẹ̀ papọ̀, èèyàn ó wàá da gbogbo ẹ̀ sínú àdí ẹ̀yàn. Ẹni tó bá jẹun lójú oorun tàbí wọ́n ta ènìyàn lọ́fà nínú ara tàbí nǹkan káàkiri inú ara ènìyàn, bí inú bá ń run ènìyàn lábàádì, kí ara ó máa ní ènìyàn, gbogbo ẹni tí àwọn nǹkan tá a sọ yìí bá ń ṣe, wọn a máa lò fún àwọn ẹni bẹ́ẹ̀, ìtura ó sì dé sí àgọ́ ara wọn lágbára Olódùmarè.
Kábíyèsí Olódùmarè, nǹkan mọ̀ bẹ́ńlẹ̀ káàárọ̀ òjíire gan o.
Ẹ wo, ìṣègùn pọ̀ tí àwọn bàbá wa máa ń lo ẹyẹ gúnugún fún, ṣùgbọ́n kò sí àyè mọ́ nínú fọ́nrán yìí.
Ó pọ̀, ó pọ̀ lóòótọ́, ìta sí náà tó díẹ̀ tó nù nǹkan ní nǹkan.
Ẹ pàdé wa nínú fọ́nrán àdìtú mìíràn tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń wo àwọn fọ́nrán wa àtẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wa lórí ìkànnì TikTok yìí, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o.
Ọpẹ́ pàtàkì la dúró, ẹ ṣeun gan púpọ̀ púpọ̀.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ̀ mọ́.
Káàbọ̀ bẹ́ẹ̀ tí ẹ rí okun sí ọpọlọ látàárọ̀.
Ó dìgbà.
Ẹ ṣeun o, ẹ̀yin tẹ́ ń follow wa àtẹ̀yin tẹ́ ń wo àwọn fọ́nrán wa lọ́lọ́kan ọ̀jọ̀kan, a dúpẹ́ o, ẹ ṣé gan ni.